Ẹ jọ̀ọ́, ní tí mo fẹ́ bí léèrè ní pé ṣé oyè ara, ṣé oyè Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣó relevant mọ́ láyè sí ni? Nígbà tí a ti ní àwọn military something, ta ní Inspector General of Police, ta ní Chief of Army Staff, ta ní Chief of Defence Staff, tí ọba tó dẹ̀ fi jẹ oyè yẹn tó ń gan wà relevant mọ́. Ní tí mo sọ yẹn, ẹni tó fi ẹ́ jẹ́ Aláàfin, tó fi ẹ́ jẹ́ kò relevant mọ́. Wọ́n fòun gan, wọ́n kàn ń fòun gbogbo àfẹ́kọ́ pàṣà wa la fi decorate ibẹ̀.
Táwọn ọba méjì bá tiẹ̀ ní gbólóhùn asọ̀, àwọn nǹkan táwọn máa ṣe ni láti pẹ̀tù sí àwọn méjèèjì kí rẹ́pọ̀ lè wà. Ó ní Council of Ọba, ó gbọ́dọ̀ mọ̀ bóyá máa manage àwọn ọba state yẹn. But Ilé Ifẹ̀, tá a bá máa wò ń sọ̀rọ̀ 14,000 years. Ọdọọdún là ń ṣe Oòduà Festival nílé Ifẹ̀. Ilé Ifẹ̀ gangan ọbẹ̀ láti kọ́kọ́ lórúkọ lábẹ́ àsíá Oòduà. Gbogbo nǹkan tá a nílé ní ẹgbẹ́ Odùduwà ló fún mi. Ṣùgbọ́n Ọ̀yọ́ ló wá fún mi ní ipò tí mo fi wá ríṣẹ́ ilẹ̀ Yorùbá ṣe dáadáa.
Bàbá ka máàfin wàhálà bá. So ìwọ tó ṣe bí ìdẹ̀rù pé Gani Adams fúnra ẹ̀ gan agbẹnusùnmọ̀mí lè yọ sí lójijì tó lè bọ̀ ńbẹ̀. So kó accept pé decorative power ni, because ó outdated kìíní ni, àti Ọ̀yọ́ ni o àti title yẹn ni. Ó yẹ káwọn governor náà, ó yẹ kí àwọn nǹkan kan wà lẹ̀ Yorùbá tó yẹ gbọ́dọ̀ máa cancel. So tí Gani Adams bá lè lo power, physical power ta nílẹ̀ Yorùbá yẹn, kẹ́kọ̀ọ́ àrùn máa sán àròpá àwọn Fúlàní tó ti yẹn, màá gbà pé ó yẹ kì í ṣe decorative power. Fi ẹ̀rí kankan sí ó láwọn social media kan ń lo platform wọn sọ̀rọ̀ mi láti fi máa jẹ́ kó máa bú àwọn ọba sọ̀rọ̀ mi pé wọ́n ń gbowó. Ń bo ló ti rí àwọn tó gbowó? Kí ló dé tí ò mú ẹ̀rí jáde pé ibi tó ti gbowó? Ṣé ohun tí mo sọ yìí, ó àkíyèsí èèyàn ò mẹ́rin wá, kò dáa, ìsọkúsọ ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó dẹ̀ mú gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí fọ́gi mọ́ ọ lórí tó ti yẹ yín. So àwọn ni ó ń fa wàhálà yìí. Ìwọ làbí gbẹ̀yìn. Láti ìgbà tí mo ti wà ní kékeré, mo ti fẹ́ pé 70 years báyìí. Láti ìgbà tí mo ti wà ní kékeré, mi ò gbọ́ kí ìlú kan nílẹ̀ Yorùbá kó ranjú, kó yọjú ràn sí Ilé Ifẹ̀. Tó mọ̀ kí ilé ibi tóun ti wá nìyẹn, bàbá bàbá ńlá òun, kò sẹ́ni tó máa ń tojú bọ̀ nǹkan tó ń ṣe nífẹ̀ẹ́ tó ti yẹ yín. Ṣùgbọ́n àwọn ìṣá lójú wọn mọ àwọn dẹ̀ ní àbíkẹ́yìn Oòduà.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Àtúnkòdé o ló ní kẹ̀kẹ́lúkẹ́, ajá àbálẹ̀ ni àfi bíi tẹmu kọ́lọ́kọ́. Mo kí yín níbi ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti ilẹ̀ Faransé, France. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Èmi náà kí yín olóòtú àti gbogbo àwọn olólùfẹ́ yín àti gbogbo àwọn olólùfẹ́ tẹ ní èmi náà ti ń ní. So Olúwa wà pẹ̀lú wa, àdúrà wa gbà ó, gbogbo àwẹ̀ tá a gbà.
Ẹ ṣeun. Àmín.
Èsì rẹ̀ la máa gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè.
Àmín, àmín. Mo tún fẹ́ràn aṣọ tẹ́ tún wọ̀ lónìí, ẹ tún look more younger. Tọ́ ẹ.
Ẹ ọ̀kẹ́ àdáṣọ́gbó, à ń daṣọ́ bo kíní, à ń dá kíní bo ọrùn torí òtútù yẹn lágbára.
Ó dáa.
Ìgbà tó bá tún di sọ́mà, bóyá ńgbà tá a bá da nǹkan kan, á tún bẹ́tà.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ ilẹ̀ Oòduà.
Èmi náà like aṣọ tẹ́ wọ̀, èmi náà like white tẹ́ wọ̀.
Ẹ ṣe sà. Gẹ́gẹ́ bí ilẹ̀ Oòduà, ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ káàrọ̀ òjìrè, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, kí ni ilẹ̀ Oòduà, kí ló jẹ́, kí sì ni ilẹ̀ Yorùbá náà jẹ́?
Well, ilẹ̀ Oòduà, ó jẹ́ ilẹ̀ tí a lè pè ní ilẹ̀ láíláí kan nígbà tí Ilé Ifẹ̀ tó jẹ́ origin ẹ̀ sì wà ní Ilé Ifẹ̀. Sọ̀rọ̀ mi yìí, so òun ni a lè pè ní ilẹ̀ Oòduà. So ilẹ̀ yẹn, ilẹ̀ tó fẹ̀ gan ni, torí gẹ́gẹ́ bí history ṣe sọ nípa, mo sọ fún yín nígbà tá a ṣe interview tá a ṣe last, mo ní Portuguese kan wà tó kọ́kọ́ káàkiri àgbáyé. Nígbà tó dé Áfíríkà, ó discover pé orílẹ̀-èdè márùn-ún ló wà nílẹ̀ Áfíríkà, Ilé Ifẹ̀ jẹ́ kan ńbẹ̀. So Ilé Ifẹ̀ dẹ̀ gba, ó dẹ̀ gbalẹ̀ lọ dé Congo, ibi tó gbalẹ̀ lọ dé ní Congo, East Africa, gbogbo ẹ̀ bẹ́ẹ̀. So gbogbo ibi tílẹ̀ lọ nígbà tó Oòduà dé, Oòduà wá ń fún àwọn ọmọ ẹ̀, sọ̀rọ̀ mi, pé kó lọ máa darí, kó lọ máa ṣe olùdarí. Nígbà tó bá máa kúrò, wọ́n á dáfá. Odùfá sọ fún wọn pé ìgbà tó bá ibi báyìí tó bá dé ni àwọn eléyìí máa settle down sí. Tó ti yé yín? So ó dá àwọn ọmọ ẹ̀ lọ́lá pé kó lọ máa jọba níbẹ̀. So gbogbo ibi tá a fẹ́ sọ pé ilẹ̀ Oòduà ni, gbogbo ibi táwọn ọmọ Oòduà bá lọ tí wọ́n lọ tẹ̀dó, ó ní ilẹ̀ Oòduà. Tó ti yé yín? So ilẹ̀ Oòduà yẹn, nǹkan tí mo tún wá fẹ́ rí sí, tí mo tún wá rí ni pé oríṣiríṣi nǹkan ló, àwọn nǹkan kan tó wà tó jáde láti Ilé Ifẹ̀ yẹn tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Tó ti yé yín? Tí ó ti jẹ́ pé ibẹ̀ la ti kọ́kọ́ rí àkọ́kọ́ ẹ̀. Irú ẹ̀ ni ẹ máa gbọ́ tí nígbà tí British fún wa lómìnira, nígbà tó wá fún wa lómìnira, kó má bàa sọ wá nù, gbogbo àwọn tó fún lómìnira, ó wá dọ́gbọ́n pé pàdé kan tá à ń ṣe papọ̀ lọ́dọọdún kọ́ni àbọ̀dún méjì méjì, wọ́n ń pè ní Commonwealth of Countries. Tó ti yé yín? So ọ̀dọ̀ Odùduwà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn ilẹ̀ tí wọ́n tó ní ra àwọn ọmọ ẹ̀ lọ pé kó lọ jọba lé lórí. So gbogbo wọn á gbà pé olú ìlú Ilé Ifẹ̀, ilé bàbá àwọn. So gbogbo àwọn Commonwealth tí, so ìjọ Odùduwà ló kọ́kọ́ jẹ́, àwọn ọmọ Yorùbá ló kọ́kọ́ ní Commonwealth pé ah, gbogbo ibi tí a jọba lé o, olú ìlú wa, bí tá a ti kúrò ní Ilé Ifẹ̀. So Commonwealth of brotherly city ní Ilé Ifẹ̀. Yọ̀rọ̀ mi, àwọn ló kọ́kọ́ ní Commonwealth tí wọ́n ṣe ẹnìkan ṣe lórí wọn tọ́jà lè pé ibi tí gbogbo wa máa wọ́rí wá fún nìyẹn. Tó ti yẹn, tá a gbọ́dọ̀ gbàgbé ẹ̀, tá a lè máa ṣe pàdé papọ̀, tá à ń pera lọ́mọ Oòduà. Ṣé ti yẹn? But ilẹ̀ Yorùbá, fún àwa ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ sí àlàáfíà, tó dẹ̀ jẹ́ olóòótọ́, àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ Yorùbá tó tẹ̀lé ìwà Yorùbá gidi, a lè sọ pé ilẹ̀ Yorùbá náà ní ilẹ̀ Oòduà. Ṣé ó ti yé yín? Nítorí pé gbogbo ibi táwọn ọmọ Yorùbá lọ náà ni wọ́n jẹ́ Yorùbá. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí wọ́n fẹ́ fa wàhálà ní pé, ká sọ tòótọ́, bí ní ìpìlẹ̀ kì í ṣe Yorùbá là ń jẹ́. Ṣé ó ti yé yín? Ìjẹ̀bú ń jẹ́ Jẹ̀bú, Ẹ̀gbá ń jẹ́ Ẹ̀gbá, wọn lọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo tó bá lọ bá ṣàti kúrò nílé Ifẹ̀, wọn á lọ, wọn á ń gbà ọba débẹ̀, irú Lágelú ńgbà tó dé Ìbàdàn, ó pè ní Ẹ̀bá Ọ̀dàn Ìbàdàn. Sọ̀rọ̀ mi, tí wọ́n á máa sọ wọn lórúkọ àti bí bàbá ṣe kọ́ wọn. So nǹkan tó wá yá ni pé ńgbà tí ẹṣẹ́ ọ̀kadà máa ṣòwò pẹ̀lú àwọn aráàlú míì, so ìwà tí àwọn Ọ̀yọ́ tí wọ́n ń hù pẹ̀lú àwọn ilẹ̀ Haúsá tó ń bá ṣòwò pọ̀, ṣé ti yín, làwọn Haúsá tí wọ́n ń pè wọ́n ní Yorùbá. Ṣé ti yín? So easy fún àwọn tó dẹ̀ jọ ń wá láti Mali, gbogbo ẹ̀ tó ń cross láti Mali wá tú ilẹ̀ Haúsá wá síbí náà, tó bá bá a ṣòwò, lọ rí pé àwọn táwọn Haúsá ń pè ní Yorùbá Yorùbá, àwọn náà ó easy fún wọn láti pè ju kóòtù òjíire táwa ń pera wa lọ. Ṣé ti yé yín? Ó easy fún wọn láti sọ pé Yorùbá ju kóòtù òjíire àbí ará Ifẹ̀. Tó ti yé yín? Ní tó bá easy fún yàn láti pè lèèyàn máa ń pè. Ló dàbí àwọn kan nísìnyí, ó easy fún wọn láti pè Nàìjíríà ní 419 country. Tó ti yé yín? So ìgbà tóyìnbó wá dé, tóyìnbó wá ń ṣe àkóso wa, àwọn ló wá rí i pé àwọn ẹ̀yà yìí tí mò ń sọ fún yín pé ẹni tó bá gbọ́ orin Fẹlá, ó ní tí ibikíbi tẹ́ ẹ bá ń wà, kẹ́ máa lajú yín sílẹ̀, tẹ́ bá ń gbọ́ orin, tẹ́ bá ń gbọ́ ìtàn, ẹ máa la ojú sílẹ̀, kẹ́ máa la ọpọlọ sílẹ̀. Sọ̀rọ̀ mi yé, ẹ máa wò ó. Tó ń gbà tóyìnbó dé, ó rí pé àwọn ẹ̀yà yìí culture wọn kan náà, torí wọ́n bá ti ń kúrò, wọ́n ń gbé àṣà wa.
Ni mo sọ fún yín pé Ilé Ifẹ̀ ni a ti gbé gbogbo ẹ̀ lọ. Ní last interview tá a ṣe, a bá ti ń lọ, àti kágbádá wa, àti kó bàtà wa, àti kó oúnjẹ tá à ń jẹ, àti kó bóyá Ògún ló ń bọ ní ìdílé wa, àti gbó Ògún, òrìṣà Ògún dání, bó jẹ́ kínní ni, kí lẹ̀ ń pè é, Ṣọ̀pọ̀nná ló ń ṣe ń bò mí, wá ti gbé dání. So bá ṣe gbé káàkiri, but àwọn òyìnbó yà rí i pé àṣà wọn, ìwà wọn, èdè wọn, ó jọra wọn yóò ṣe yín. So ìṣe ẹ mọ̀ pé ìdí náà bá jájòjì, ó máa easy láti máa pè nǹkan tó bá jọra wọn ní nǹkan kan náà ju pé kẹsẹ̀ máa pè ní ẹ máa pè lè lẹ́gbàá Ìjẹ̀bú kẹtìgbà mí ẹ̀tẹ̀ ní rántí àwọn èèyàn jẹ̀ bá ń jọra wọn.
Bẹ́ẹ̀ni.
Bó làwọn òyìnbó láti lè ṣe àkóso orílẹ̀-èdè, láti lè ṣe àkóso ìjọba wọn kó easy, lọ́ọ́ fi wá sọ pé ẹ máa jórúkọ kan náà. So èyí tó easy fáwọn náà láti pè náà ní ibi Yorùbá yẹn, Yorùbá Yorùbá yẹn làwọn àfi ní ká agree. Tọrọ mi, àjọ agree ni pé ká máa jẹ́ Yorùbá yẹn. Ṣó ti yé yín? So ohun tó wá ibẹ̀ tó fi tí mo sọ pé Yorùbá o, ilẹ̀ Oòduà o, nǹkan kan náà ní méjèèjì, ṣùgbọ́n àwọn kan ló wá fà á tó wá fi di pé ẹ fẹ́ máa distinguish láàrin méjèèjì. Ṣó ti yé yín? Ó ní àwọn táwọn ará Ọ̀yọ́ gbédé àti ará Ìwó, àwọn ọba wọn àti àwọn àpapọ̀ àwọn Ìwó, kìí ṣe ará Ìwó, ọba wọn ni bọtí Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ àti ọba àwọn Aláàfin, àwọn ló wá ń fẹ́ ká wá máa distinguish pé èwo ni Yorùbá, èwo ni ìṣe Yorùbá. Ṣé ohun tí mo sọ yé yín?
Àgbọ́yé.
Ó dẹ̀ pa ìbéèrè ìbéèrè kan lẹ́yìn nígbà tó sọ pé kí ni ilẹ̀ Yorùbá, kí ni ilẹ̀ Oòduà.
Ìbéèrè tó wá kù sí ni wípé ṣé àwa lè sọ pé ìyàtọ̀ wà nínú méjèèjì pẹ̀lú àwọn àlàyé?
Ibi tí mo fẹ́ lọ náà nìyẹn. Pẹ̀lú wàhálà tí Aláàfin Ọ̀yọ́ àti àwọn ọmọ ìlú ẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n mọ nǹkan tó rò pé àwọn mọ̀, tó fẹ́ da ìtàn rú, àwọn ló wá fẹ́ fà á kí, torí wọ́n lọ ń gbé, wọ́n lọ ń pariwo pé àwọn làwọn ní Ọ̀yọ́. Jọ́rọ̀ mi, àwọn ìpọ́ Ọ̀yọ́ ló ní Yorùbá, àwọn làwọn jẹ́ Yorùbá, àwa àwọn lè. So wọ́n wá lọ sọ pé àwọn tẹ̀ sign treaty kan pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì British. So ẹ dẹ̀ rántí pé òyìnbó kan náà tó sọ wá ní tó ní ká máa jẹ́ Yorùbá yìí, ìyàwó Lord Lugard tó jẹ́ ìyàwó president wa ń gbà yẹn, tó kọ́kọ́ jẹ́ president Nàìjíríà, Lord Lugard, òun ló sọ gbogbo wa ní Nàìjíríà. Ńbọ lọ́dẹ̀ tí mú Nàìjíríà wá? Odò Ọya, River Niger lọ ti mú. Ìyàwó yẹn rí Niger wá, ẹ ṣe pé ní Nàìjíríà. Bọ̀n tó wá yà mí lẹ́nu ni pé bá a ṣe máa ń bú Haúsá pé Haúsá gọ̀, Haúsá gọ̀, Haúsá luko, Haúsá luko. Ṣé tí mo sọ yìí, bá a ṣe ń sọ tó, ó wá yà mí lẹ́nu pé kò sẹ́ni tó sọ pé.
I do not want free speech to die in the land that gave the.
Mo lọ ṣe sí tẹ̀ nǹkan kan lára kọ̀ǹpútà mi.
Ẹ tẹ̀síwájú.
So ohun tó wá ṣẹlẹ̀ ni pé bá a ṣe ń sọ pé Haúsá gọ̀, Haúsá gọ̀, Haúsá luko, Haúsá luko, èèwọ̀ á wò ó pé Haúsá ò ever sọ rí láti ìgbà tí wọ́n ti mú Niger láti sá di Nàìjíríà. Ẹ lè gbọ́ pé kí Haúsá kan, àpapọ̀ àwọn tó wá láti Nàìjíríà, àmì Nìjẹ́rì, àwọn Niger State, Niger State, Babangida tó wá yẹn, ẹ lè gbọ́ rí. Àfi tó yẹ pé bí wọ́n torí gbẹ́rẹ́ ìgbà tí mo kúrò Nàìjíríà kọ́ sọ pé àwọn làwọn ní Nàìjíríà, nítorí lára Niger ni wọ́n ti mú Nàìjíríà, abẹ́ gbọ́ rí. So àwọn Ọ̀yọ́ tó wá láwọn làwọn ní lọ́pọlọ, àwọn làwọn ní, àwọn làwọn kàwé débi téèyàn ò kàwé dé, àwọn ló wá luko, àwọn ló wá gọ̀ débi pé wọ́n wá ń sọ pé torí pé wọ́n ti ní ká máa yá Yorùbá, ká pé kí gbogbo àgbà ká máa jẹ́ Yorùbá, àwọn làwọn ní, àwọn ní, àwọn làwọn ní gbogbo wa. So ohun tó wá fà á tí àwọn kan ṣe wá ṣe ìwádìí, ẹ wá rí ìwádìí yẹn gẹ́gẹ́ bí Awíkonko náà ṣe fi hàn wá, Awíkonko, wípé treaty tó sign yẹn, treaty yẹn wá gbé jáde pé treaty tó sign ilẹ̀ Yorùbá land, ìlú méje mẹ́jọ ló ń jẹ́ Yorùbá land nínú treaty yẹn. Ìlú yẹn dẹ̀ ni wọ́n ń pè ní Ọ̀yọ́, Ọ̀yọ́ town fúnra ẹ̀. Sọ̀rọ̀ mi, Àwẹ́, Ìsẹ̀yìn, Akínmọ̀rìn, Ìlọ́ra, Tèdè, Pápá àti Sàbẹ́. Sọ̀rọ̀ mi, àwọn ìlú yẹn ni British sign pé Yorùbá land. So ṣé yẹ yín báyìí? Tá a bá sọ pé ìyẹn kìíní kan fún Yorùbá land, bóyá irú ẹ̀rí ààrẹ ọ̀nà kankan fún Yorùbá land yẹn, ìlú mẹ́jọ yẹn ló mọ according to that treaty, ẹni tó bá kàwé tó ti yẹ yín. So ní ìsìn, tẹ bá wà wò bẹ́ẹ̀ yẹn, rí i pé Ọ̀rọ̀ tó bá fẹ́ tẹ̀lé, tá bá fẹ́ tẹ̀lé nǹkan táwọn Ọ̀yọ́ ń sọ, ọ̀rọ̀ Yorùbá ti wá di pé ó ti wá limited sáwọn area kan tó ti yẹn, ó wá ti kúlú mọ́. Ṣùgbọ́n bí a bá gba ìwọ ọmọlúwàbí bá ṣe jẹ́ wá láti ibì kan náà tí gbogbo wa gbà, torí èmi ò tí ì rí Aláàfin tó sọ pé òun ò wá láti Ilé Ifẹ̀ o. Bí bàbá Lámídì ṣe forí lalẹ̀ tó ja boxing, ọ̀kẹ́ boxer ni, ó ṣe bọ́ọ̀sì gbogbo orílẹ̀-èdè àgbáyé tó, kò sọ pé òun ò wá láti Ilé Ifẹ̀ o, kò ní baba ńlá àwọn ò wá láti orí Ilé Ifẹ̀ tó ti yẹ yín. So Ifá kankan ò dẹ̀ sọ bẹ́ẹ̀ pé wọn ò wá láti Ilé Ifẹ̀ tó ti yẹ yín. So àwa Yorùbá tòótọ́, àwọn ọmọlúwàbí tó yẹ pé a máa ń dúró sí bí à ń fẹ́ gbéra wa wọ́lẹ̀, a dẹ̀ máa ń fẹ́ dúró lórí òtítọ́, a mọ̀ pé Yorùbá àti Oòduà kankan náà ni wá. Ṣùgbọ́n àwọn kan ló máa ń fẹ́ ká sọ pé à torí wọ́n fẹ́ máa àwọn jọ màmá kan náà bí wa, bàbá kan náà bí wa, ó gbóúnjẹ lẹ̀, ẹ̀gbọ́n tó bóyá ọmọ kéyìí tó jẹ́ kéré tó lágbára tó wá gbé gbogbo oúnjẹ ó wà máyà. Kò dáa kí èèyàn máa wà nǹkan máyà, kí èèyàn máa lóun nìkan òun nìkan, àwọn ló dá wàhálà yìí sílẹ̀. Sọ àlàyé tí mo lè ṣe nípa àwọn yẹn nìyẹn.
Ó dá ìjà ọba ń ṣẹlẹ̀, àwọn èèyàn sì ní ara rú nǹkan tó ń fa ìjà ọba, àwọn ọba ilẹ̀ Yorùbá kan nìyẹn tí wọ́n ń bínú síra wọn. Sà, kí ni ẹ rò pé ó ń fa ìjà àwọn ọba wa nílẹ̀ Yorùbá?
Nǹkan tó ń fa ìjà náà, tó ń fa ìjà ọba náà ni kí la lè pe ìwà wọ̀bìà, ìwà kéèyàn má nítẹ̀ẹ́ lọ́rùn, ibi tọ́lọ́run fi mí sí kí ni mo jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí young àáfàá tí mo sọ pé mo like yẹn, àmì Ọlọ́run àbí kílẹ̀ pé ẹ rí nígbà tó ń fún àwọn ọba, tó ń fún Aláàfin nígbà tó ń sọ ọ bẹ̀rẹ̀ àwẹ̀, ọmọ yẹn sọ tòótọ́, ọmọdé ni ṣùgbọ́n ó ní làákàyè gan, ó dẹ Ọlọ́run dẹ̀ fún lọ́pọlọ, ó gbọ́n, ó jẹ́ àwọn nǹkan tọ́lọ́run kórìíra ó sọ fún wa. Ọlọ́run ò fẹ́ kéèyàn máa ṣojú kòkòrò, Ọlọ́run ò fẹ́ kéèyàn máa lé ipò tó ti yé yín. Nígbà tó ti wà nípò kan, ipò yẹn ò tẹ́ lọ́rùn, ipò tí ẹlòmíì wà ló lọ tójú bọ́ ẹ̀wò bàbá Lámídì tó wà nípò Aláàfin bọ́, gbogbo nǹkan tó bá ti ń ṣe nífẹ̀ẹ́ báyìí ló máa máa ranjú mọ́, ló máa máa jí nǹkan tó wà lọ́wọ́ wọn wò. Kí ló wà lọ́wọ́ yín? Mo pè é sí occasion, mo ń ṣe occasion, mo pè é síbẹ̀, mo wá ṣe list bóyá àwọn eléré tó máa wá àbáwọn tó máa sọ̀rọ̀. Ah, kí ló kàn yín láti wá máa jí list tí mo wà lọ́wọ́ mi wò? Kí ló kàn yín láti ṣé ó tọ́nà kẹ́ wá máa jí list tó wà lọ́wọ́ mi wò? Ẹ wá nígbà tẹ wá tí mo wá pè ní next year, wá ní list tí mo tò, eléré tí mo pè ní last year yàtọ̀ sí eléré tí mo pè ní this year. Kí ló kàn yín pẹ̀lú gbogbo yẹn? Ní tí mo sọ yẹn, ojú kòkòrò. Bíbélì dẹ̀ jẹ́ ká sọ fún wa pé má ṣe ṣojú kòkòrò sí nǹkan mẹ́nì kejì ẹ. Ah, ìwọ làbí gbẹ̀yìn. Láti ìgbà tí mo ti wà ní kékeré, mo ti fẹ́ pé 70 years báyìí. Láti ìgbà tí mo ti wà ní kékeré, mi ò gbọ́ kí ìlú kan nílẹ̀ Yorùbá kó ranjú, kó yọjú ràn sí Ilé Ifẹ̀. Tọ́lọ́ mọ̀ kí ilé ibi tóun ti wá nìyẹn, bàbá bàbá ńlá òun, kò sẹ́ni tó máa ń tojú bọ̀ nǹkan tó ń ṣe nífẹ̀ẹ́ tó ti yẹ yín. Ṣùgbọ́n àwọn ìṣá lójú wọn mọ àwọn dẹ̀ ní àbíkẹ́yìn Oòduà tó dẹ̀ mú gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí fọ́gi mọ́ ọ lórí tó ti yẹ yín. So àwọn ní ó ń fa wàhálà yìí dẹ̀. Láti ìgbà tí Ìwó ti wà, àgbọ̀kọ́ ọba Ìwó kan ó yanjú ràn, àgbọ̀kọ́ ọba Ìwó kan kó rí Ọọ̀ni fín, nítorí Ìwó tó wá ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá. Kí ni Yorùbá ṣe, kí ni Ìwó ṣe ṣe pàtàkì tó fi better Aláàfin àbáwọn ọba mi? Ní pé nídìílé ìyá, nídìílé bàbá, ọba Ìwó, ìyá wọn jọba nífẹ̀ẹ́, bàbá wọn jọba nífẹ̀ẹ́. Ṣé ní tí mo sọ yẹn, ní tí Ìwó ṣe ṣe pàtàkì nìyẹn. So tí gbogbo yẹn bá tẹ̀ máa wá tún ṣe ọlọ̀tẹ̀, ah, Olúwo ó ba nǹkan jẹ́ o. Tẹ́pẹ́ mi ni màá kàn máa sunkún lójoojúmọ́ ni pé ah, báwo ni mo ṣe máa ṣe ayé mi sí báyìí? Ojoojúmọ́ ni màá máa gbéra mi mọ́lẹ̀ pé kí ni mo lọ ṣe yìí, ní tí bàbá bàbá ńlá mi ò ṣe rí, àwọn tí ò tẹ̀ lọ sí skul rárá, mo wá lọ ń dá sí. Mo tẹ́ pé nídìílé bàbá, nídìílé ìyá lẹ́tí jẹ́ Ọlọ́fin. Ní tí mo sọ yìí, kì í ṣe irú ẹ̀ ló yẹ kó bá ní ìwàkiwà yẹn. Ah, Ọlọ́run ló lè dáríjì o. So ó bá ìjẹ̀ǹbanijẹ́ fún àwọn ará Ìwó gan-an. Mo ṣe like bàbá Ògúndòkun yẹn tó wá sáré sọ síta pé àìdáríjì mi o, bọ́mọ yìí ṣe wá o, a rò pé èèyàn gidi ni. Sọ̀rọ̀ mi, torí àwọn èèyàn tó bá ń wá nǹkan, kò sí bí wọ́n ṣe ní, kò sórúkọ tó wà ní pé yìí wọ́n lè dọ̀bálẹ̀ síwájú yín fún oṣù 3 kọ́ láwọn ò ní dìde báyìí ni bàbá àwọn tó sì yẹ yín, ṣùgbọ́n ẹ fún wọn ní nǹkan tó ń wá, ẹ wá mọ̀ pé ẹ tẹ wọ́n tẹ gbà yín, Wọn ò tẹ̀ gbà yín sí ẹ̀yàn tó tẹ̀ ní lárí kankan. So tó àtàláàfin ni àtòníwò ni àwọn ló fa gbogbo ọ̀rọ̀ yìí, torí ìrọ̀rùn nílẹ̀ Yorùbá ti wà láti gbàtà láì láyé wọ́n ń bára wọn ṣe pọ̀ ni. Bí òbí ṣe sọ pé ibi tó bá ti ń ṣe nǹkan tó dáa, ká débẹ̀ ká bára wa ṣe, tí nǹkan tí Yorùbá dá bá dé, a máa bára wa kẹ́dùn ni, a dẹ̀ ń ranra wa lọ́wọ́ ni. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé Yorùbá ló kọ́kọ́ dá bí nǹkan tá à ń pè ní Commonwealth of Countries sílẹ̀? Bẹ́ẹ̀ náà ni ẹ máa rí pé ńgbà tí Aláàfin bẹ̀rẹ̀ sí dalẹ̀ Yorùbá rú, àwọn ọmọ Yorùbá kan wọ́n kóra wọn jọ. Yorùbá lọ́pọlọ, mo sọ fún yín. Àwọn kan ló kóra wọn jọ tí wọ́n lọ dá Amẹ́ríkà sílẹ̀ ní British, ní àwọn British ni wọ́n kóra wọn jọ pé tí British government bó ṣe ń lò gbà kò tẹ́ àwọn lọ́rùn, wọ́n lọ kóra wọn jọ sí ilẹ̀ Amẹ́ríkà tó wá dá wá dìlú alágbára. Báyọ̀ Yorùbá yẹn náà ṣe dára, ẹni tó kọ́kọ́ lọ ní ọmọ Ifẹ̀ náà ló kọ́kọ́ lọ, sọ̀rọ̀ mi, Lágẹ̀lú tó gbé lẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn alágbára lọ tó bá ti tọ́ rí pé Ọ̀yọ́ ń fojú wọn kọ̀ọ̀kan, àwọn náà sá lọ sí Ìbàdàn láti lọ jókòó sí Lágẹ̀lú tó ti yẹ yín pé ká gbára wọn jọ láti wá fight láti gbára wọn lọ́wọ́ Aláàfin tó kàn ń da tó ń figi fọ́ gbogbo àwọn ẹ̀gbọ́n àtàwọn ọmọ ọmọ ẹ̀gbọ́n lórí. Wọ́n dẹ̀ rí ṣe, torí àwọn ló pàpà wá fi Àtìbà yìí tó wá sọ pé àwọn ẹlòmíì ò gbọdọ̀ jọba mọ́, àwọn ló pàpà wá fi Àtìbà yìí jọba nílùú Ọ̀yọ́ tó ti yẹ yín. So àwa la kọ́kọ́, Yorùbá ló kọ́kọ́ rí wípé nínú rí àgbáyé pé káwọn kan kọ́ wá láti máa kọ́ wá common cause, bọ́n ṣe máa dára wọn jọ láti protect ara wọn. Ó ní àwọn Yorùbá Èkìtì ní Ìjẹ̀ṣà, Ìjẹ̀bú, Lẹ́gbàá lọ́rọ̀ mi tó lọ kóra wọn jọ sí Ìbàdàn, tó dẹ̀ form ìlú yẹn tó dẹ̀ sì wà lẹ́ni. Ẹ dẹ̀ rí i pé up till now ẹ gbọ́ kíjà wà láàrin wọn. Tó ti yẹ yín, Ìbàdàn, gbogbo ọmọ àwọn Yorùbá pàtàkì pàtàkì tó jẹ́ ọmọ Oòduà náà ló lọ form àwọn alágbára, ló lọ parapọ̀ bí àwọn tó jáde ní British tó lè form Amẹ́ríkà tó wá di ìlú alágbára. Tí o kẹ́ ti mọ̀ pé àwọn bàbá wa ní mo sọ fún pé ọmọ ẹni ìbájọ ni àbáyọ àbájọ àwọn bàbá ńlá wa yẹn, báwo ni ìbá ṣe dáa tó? Ṣé ní tí mo sọ yìí táwọn kan ń kàn dìtẹ̀ tó ń dìtẹ̀ ẹjọ́, ẹ jẹ́ ká jọba, ẹ jẹ́ ká kọ́ nǹkan tí history wà fún nìyẹn. Kí ló dánú nǹkan tí àwọn baba ńlá wa ti gbé kọjá? Ṣé tí mo sọ yìí, ká dẹ̀ máa tẹ̀lé. So n tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ yẹn tibẹ̀ yẹn nìyẹn.
Ẹ ó dà, ẹ ṣeun. Mo fẹ́ kí a wo fídíò yìí.
Àwọn ọba wọn ní tójú akátá bá léwó, ẹnu adìẹ kó lẹ́ẹ̀ka ti gbọ́.
ẹnu adìẹ
Ń ṣe gbogbo ọba náà ló máa ń ṣe tèmi náà. Táwọn ọba méjì bá tẹ̀ ní gbólóhùn asọ̀, àwọn nǹkan táwọn máa ṣe ni láti pẹ̀tù sí àwọn méjèèjì kí rẹpọ̀ lè wà. Ó ní Council of Ọba, ó gbọ́dọ̀ mọ̀ bóyá máa manage àwọn ọba state yẹn. But Ilé Ifẹ̀, tá a bá máa wò ń sọ̀rọ̀ 14,000 years. Ọdọọdún là ń ṣe Oòduà Festival ní Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ gangan ọbẹ̀ láti kọ́kọ́ lórúkọ lábẹ́ àsíá Oòduà. Gbogbo nǹkan tá a nílé ní ẹgbẹ́ Odùduwà ló fún mi. Ṣùgbọ́n Ọ̀yọ́ ló wá fún mi ní ipò tí mo fi wá ríṣẹ́ ilẹ̀ Yorùbá ṣe dáadáa.
Mo fẹ́ béèrè pé kí ni ẹ rí sí ọ̀rọ̀ Ìbà Gani Adams nínú fídíò tí ẹ wò yìí? Kí lẹ rí sí? Ẹ jẹ́ ká mọ̀, ẹ tẹ̀síwájú. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ nínú fídíò yìí?
Nǹkan tí mo rí sí nǹkan tí Gani Adams nígbà tí mo wo fídíò yẹn ni wípé mo ráwọn nǹkan kan tó wà positive ńbẹ̀. Àwọn ibì kan wà tó sọ òótọ́ ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa gbá mú, but àwọn ibì kan wà tó ti sọ̀rọ̀ tó fi ara sọ, ó ń pè ní ó lè pè ní subjective. Lọ́rọ̀ mi, ó wà subjective, ó fara sọ, kò dẹ̀ sẹ́ni tí ara ò lè lù. Ṣùgbọ́n àwọn nǹkan kìíní tó sọ tó ṣe pàtàkì ni pé anything tá a bá máa ṣe, tá a bá máa sọ àbí tá a bá máa ṣe, ó advice wa pé ó dáa. Ẹ mo kọ́ kí n tó sọ yẹn, mo kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé Gani Adams ó jẹ́ ẹnìkan tó tí mo rí pẹ̀lú nígbà tí mo wo fídíò yẹn pé bó ṣe ìwà ìwùsí ẹ̀, ẹnìkan tó lọ́pọlọ ni. Sọ̀rọ̀ mi, ó jẹ́ ọlọ́pọlọ èèyàn. Sọ̀rọ̀ mi, ó wà very social, ó dẹ̀ mọ nǹkan tó ń pè ní òṣèlú. Sọ̀rọ̀ mi, ó dẹ̀ lè ronú jinlẹ̀.
Rẹ̀mí, ó jẹ́ ẹni tó lè ronú, tó tún lè ronú jinlẹ̀. Ó jẹ́ ẹnìkan tó fẹ́ràn òtítọ́, tó máa ń gbìyànjú láti sọ òtítọ́ débì kan. Ṣọ́ra mi. Ó dẹ̀ jẹ́ ẹnìkan tó understand nǹkan tó lóyìnbó ń pè ní diplomacy. Ṣọ́ra mi. Diplomacy, ó jẹ́ ẹnìkan tó understand ẹ̀.
Kí èèyàn má fi sọ́tún, kí èèyàn má fi sòsì.
Ẹ̀hẹ́n, kéèyàn má jẹ́ kí nǹkan bàjẹ́, kí nǹkan má jẹ́ kí nǹkan bàjẹ́. So ohun tí mo rí nípa ẹ̀ nìyẹn. Ó jẹ́ olóòótọ́ èèyàn to some extent. So ohun tí mo wá rí ni nínú ọ̀rọ̀ ẹ̀ rí pé ó jẹ́ ká mọ̀ pé tá a bá ń dá sí ọ̀rọ̀ àbí tá a bá ń ṣe nǹkan, ó yẹ ká máa wà objective, ká gbìyànjú láti máa wà objective, ká má fì síbì kan, ká try láti la òótọ́ mọ́lẹ̀, nítorí pé advantage ẹ̀ ni pé ká má bàa ṣe Ọlọ́run, ká má bàa ṣe èèyàn. Tọ́rọ̀ mi yìí. So lẹ́lẹ́kejì, ó ń gbà tó ń sọ̀rọ̀ lọ, ó ń sọ̀rọ̀ nípa agbára ẹ̀yin press àti social media. Ó jẹ́ ká mọ̀ pé ẹni tí ò bá mọ̀ pa ẹ lágbára o, yẹn gbọ́dọ̀ ṣọ́ra láti ṣẹ́yìn. Tọ́rọ̀ mi, torí àwọn ní the fourth power of the government after executive, legislative àti executive, legislative àti judiciary. Press ní kẹrin tó jẹ́ lágbára. Wọ́n ti gbégbá àtàwọn form three tá à ń ṣe government, wọ́n ti ń sọ kìíní yẹn fún wa pé press máa di the fourth power, ó dẹ̀ ti di. So ó jẹ́ ká mọ̀ wípé kò sí nǹkan tí press ò lè ṣe. Ló mú sọ fún yín pé nígbà tá à ń sọ̀rọ̀ nípa Awólọ́wọ̀, bó láwólọ́wọ̀ gbọ́n nígbà tó bẹ̀rẹ̀ òṣèlú, ó study Herbert Macaulay, ó study Azik, ó rí pé àwọn náà lọ nígbà tó ti mọ̀ kán fẹ́ ṣèṣèlú, wọ́n lọ dá press sílẹ̀. Torí press yẹn ló lẹ́ fi máa gbé nǹkan tẹ́ fẹ́ ṣe síta, tẹ́ ti máa convince èèyàn, tẹ́ fi máa manipulate èèyàn àbí láti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. So oníwèé ìròyìn wọ́n ṣe pàtàkì ní society, wọ́n lè bà nǹkan jẹ́, wọ́n lè tún nǹkan ṣe. So ó jẹ́ ká mọ̀ pé èèyàn láti respect wọn, torí wọ́n lágbára láti túnṣe àláti bàjẹ́ àláti. So ó dẹ̀ tún jẹ́ kí ó jẹ́ ká mọ̀ nípa oyè tó ń gan jẹ́. Tí mo tún like ẹ̀ nìyẹn, oyè tó jẹ tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Torí ńgbà tí àgbàlẹ̀ tó ń bi léèrè pé kí ló dé tó lọ gba oyè yẹn, kò mọ̀ pé oyè tó lé ní, oyè téèyàn máa ń kú tó máa ń kú síbẹ̀ ní iye sọ̀rọ̀ mi, oyè tí ò rọrùn ní. Ó jẹ́ ká mọ̀ pé yes, òótọ́ ni, kò rọrùn. Ṣùgbọ́n gbogbo wa, ẹ bá rántí last interview tí a ṣe, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ilé ayé ilé ogun ni. Lórí tóun náà ti right pẹ̀lú mi nìyẹn. Ilé ayé kò sẹ́nìkan tó wá ayé, ẹ bá jò lówó, ẹ bá jẹ́ governor, ẹ bá jẹ́ minister, ẹ bá jẹ́ president, ogun la wá jà. Tó ti yé yín wípé kò sígbà téèyàn ò ní confront ogun bẹ́ẹ̀ wọ ogun, ogun á wá yín. Tó ti yé yín. So ó jẹ́ kí ó fi hàn bẹ́ẹ̀ yẹn pé òun lọ gbà á torí nǹkan tóun fẹ́ ṣe, àti pé òun mọ̀, kì í ṣe pé òun mọ̀, ṣùgbọ́n òun gbà, òun ò gbà, ogun máa bá, ó máa ja òun. So mo like ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ìgbà ibi omi tí mo tún ti like nìkan tó sọ ni pé ó jẹ́ ká mọ̀ wípé tó bá sọ nǹkan fún yàn, tó bá sọ nǹkan fún yín, ẹ try láti lọ verify pé nǹkan tó sọ fún yín yẹn ṣé òótọ́ ni àbí irọ́, kẹ́ tó lọ gùn lé láti máa tẹ̀lé. Torí nǹkan tó ń dà lóru nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn á kọ̀ lọ sọ fún irú Aláàfin yẹn nísìn, wọ́n á sọ fún ẹ pé wọ́n á sọ fún ẹ ìtàn Ọ̀yọ́, Ọ̀yọ́ ju Ilé Ifẹ̀ lọ, Aláàfin ló ju Ọọ̀ni lọ. Ebi wọ́n fúnra rẹ̀ tó bá sọ nǹkan fún ẹ, wọ́n ò ṣe lọ wádìí wò, ebi ó lọ school àbí tí mo sọ yìí, kó tó máa kò máa tẹ̀lé nǹkan tó sọ fún ẹ, tẹ̀lé, lọ wádìí wò, kó má dédé tẹ̀lé nǹkan tó bá sọ fún òun ṣe ọmọdé mọ́. Tó ti yé yín. So ó ní bóun ṣe ń ṣe nìyẹn. So mo fẹ́ ká kọ́ lára Gani Adams. Anything tó bá sọ fún yín, ẹ má kàn déédéé lọ heart, ẹ rí, ẹ lọ wádìí nípa ẹ̀ kẹ́ tó máa fi ṣe wà o. So ó tún wá sọ ọ̀rọ̀ kan tí mo tún like nípa ti ṣé àwọn kan mo sọ, ẹ bá rántí àwọn interview tẹ́ ti ṣe fún mi last, mo ní àwọn èèyàn ń tanra wọn jẹ nílẹ̀ Yorùbá, wọ́n á máa pariwo ọba, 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 ọba. Wọ́n ti gbàgbé pé ọba ti lògbà tiẹ̀, ó ti kọjá, ayé ti lọ. Gbogbo àgbáyé tẹ́ bá lọ ẹni tẹ́ bá wá sí France, tẹ́ bá lọ sí ibi tí ọba palace ọba, wọ́n ń pè ní Château de Versailles ló ń pè ibi tí ọba wọn ń gbé, ọba France. Tẹ́ bá rí bó ṣe bílẹ̀ ṣe lọ́jà rárá, Tẹ bá rí ilé tó ń gan gbé, ẹ bá rí bó ṣe, tẹ bá mọye room tó wà ń bẹ, more than ọmọ máa lé ní 600 rooms tó wà ń bẹ o. Sọ̀rọ̀ mi, tẹ bá rí ọgbà ẹ̀ bó ṣe tó, tẹ bá rí ibi táwọn àwọn tó ń ṣoko ẹ̀, tẹ bá róko ẹ̀, bá rí bó ṣe tó ẹ̀ ní àá. Ṣé tí mo sọ yẹn ẹ̀ ní àá? So gbogbo ẹ rí i pé àwọn bá lògbà láyé àtijọ́, kò síbi tí wọ́n lògbà tí wọ́n láṣẹ lọ́wọ́, kò sí nǹkan tí wọ́n lè ṣe, wọ́n lè sòkè dilẹ̀. So ó ti kọjá. So Gani Adams jẹ́ ká ó tó jẹ́ káwọn èèyàn kò tọ́ra ẹ̀ jẹ, táwọn kan ń tọ́ra wọn jẹ, táwọn ọba kan náà, táwọn aráàlú ń tọ́ra wọn jẹ. Gani Adams jẹ́ ká mọ̀ pé pẹ̀lú oyè tó ń jẹ, kò sí nǹkan tó lè dá òun ṣe, kò sí nǹkan tó bá kan ṣe láì gbàṣẹ lọ́wọ́ local government, láì gbàṣẹ lọ́wọ́ governor. Sọ̀rọ̀ mi pé kò sí nǹkan téèyàn lè ṣe torí àwọn olóṣèlú ló ní ìjọba lẹ́sìn. Tó jẹ́ ká mo ṣe láìkẹ́ pé olóòótọ́ èèyàn ni ẹ kò sọ pé nítorí ipò tó ń wà, àbí kó máa tàwọn olóyè bíi tiẹ̀ jẹ, àbí kó máa tọ àwọn ọba jẹ. Sọ̀rọ̀ mi, ó jẹ́ kó mọ̀ pé táyé tá a wà yìí o, o gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ olóṣèlú kó tó ṣe nǹkan kan. Ṣé ti yẹn? So n tẹ́mi láìkì inú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Tó gbà tó tún sọ̀rọ̀ lọ, ó sọ̀rọ̀ nípa kí ni mo ní tó sọ, tó tún sọ ọ tó ṣe pàtàkì. Mo ń bọ̀ o. Ó jẹ́ ká mọ̀, ó jẹ́ káwọn governor tó wà níbẹ̀ nísìn, àwọn olóṣèlú ìsìn, ó jẹ́ kó mọ òtítọ́ ọ̀rọ̀ kan. Sọ̀rọ̀ mi, ó jẹ́ kó mọ̀ pé iṣẹ́ wọn, èmi náà ti sọ kínní yẹn rí nígbà tá à ń ṣe interview, tá à ń ṣe interview fún mi. Mo ní primary duties fáwọn olóṣèlú, àwọn tó wà níjọba, bóyá president ní o, governor ní ìlú tó bá wà, iṣẹ́ àkọ́kọ́ ni láti dáàbò bo àwọn ará ìlú yẹn. Sọ̀rọ̀ mi, dáàbò bo ẹ̀mí wọn àti properties wọn. Sọ̀rọ̀ mi, tó nǹkan tó fi ń sọ yẹn ni nípa irú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ń dà wá láàmú. Ó wá ń jẹ́ kó mọ̀ pé ẹnikẹ́ni tí ò bá ti lè, tí ó bá jẹ́ governor, tó bá ń pa èèyàn nípakúpa nílùú tó wà, tó ń ba property àwọn ẹni yẹn jẹ́, sọ̀rọ̀ mi, ó yẹ kí governor yẹn mọ̀ pé òun ò kápá, òun ò kájú wọn. Yẹ kí governor yẹn mọ̀ òótọ́ ọ̀rọ̀ pé ẹnu ò kálù. Ṣé nǹkan tí mo sọ yìí, mo sọ fún yín pé ó jẹ́ ẹnìkan tó bold, tó jẹ́ olóòótọ́ èèyàn, tó lọ́pọlọ, tó dẹ̀ ń sọ òótọ́. Tó ti yín, ṣùgbọ́n bí tèmi ò ti wá àwọn nǹkan tó wá sọ tí mi ò wá gba tiẹ̀ lọ títí ní pé mo sọ pé ó fi tara sọ pé bóyá ó fẹ́ wà diplomacy ni o, I don't know. Ó wá ń sọ nípa, ó wá ń protect, ó fẹ́ máa protect àwọn lọ́balọ́ba, ó fẹ́ máa nípa pípa kó máa fẹ́ máa intimidate, láti fẹ́ máa dá ẹ̀rù bà àwọn aráàlú. Sọ̀rọ̀ mi pé ẹ má máa sọ̀rọ̀ sọ́ba. Sọ̀rọ̀ mi, ẹ má máa bú ọba. Tọ́ba ò bá, téèyàn ò bá hùwà èébú, ẹ jẹ́ nítorí Ọlọ́run, téèyàn ò bá hùwà èébú, wọn ò lè bú. Ẹ lè dédé máa lọ lọ́nà kí n bú yín, ẹ̀yin ò dédé lè máa rìn lọ́kẹ́ sọ̀rọ̀ sí. Nǹkan kan ló máa ń fa nǹkan kan. Wọ́n ní Yorùbá ní tí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú. Àbí tí mo sọ yìí, tọ́ba ò bá hùwà bàjẹ́, wọn ní. Ẹ wo iye ọba tó wà nílẹ̀ Yorùbá, bó nǹkan ṣe sọ, bóyá ẹnìkan náà, dókítà kan ṣe sọ, ọba tó wà nílẹ̀ Yorùbá wọ́n á lọ bíi 2,000 àbí kọ́ ju 2,000 lọ. Kí ló dé tí wọ́n bú àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba? Tó ti yé yín, nígbà tó bá lọ bíi 2,000, tẹ́pẹ́ Aláàfin àti Olúwo ni wọ́n ń bú. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n hùwà àti ìbúbú ni. Ní tí mo sọ yẹn, kí ló dé tí wọ́n bú àwọn yòókù? Ṣé ọ̀rọ̀ mi yé yín? Fún ẹni tó bá lè lu ọpọlọ ẹ̀, á rí i pé kí ló dé tí wọ́n bú àwọn ọba yòókù. Mo sọ fún ọba kékeré kan, ọba ọmọ kékeré kan ló jẹ, tó jẹ ní ẹ́ Ó jẹ ní Ondo State.
Ondo State.
Àbẹ́ ọmọ kékeré ní secondary school ló wà tó ti lọ mú, bóyá 16 years tó ti fi jọba, àti ìgbọ̀kọ́ bú ọba yẹn bó ṣe kéré tó, wọn ò tí ì bú. Ayé àgbà tá a dẹ̀ wà ní secondary school, ibi táwọn èèyàn ti ń bú èbú jù, àwọn tó bá wà ní secondary, primary ló máa ń bú èbú. Àgbọ̀kọ́ bú ọba yẹn rí nígbà tó comport ara ẹ̀. So kí Gani Adams kó máa, tí mo ṣe ń sọ fún àwọn kan, ẹ má máa wá sórí ayé gbọ́ra wọn yé àbí tẹlifíṣàn ká máa halẹ̀ máwọn èèyàn. Ẹ má máa halẹ̀ máwọn èèyàn. Tó bá bá hùwà bàjẹ́, tó bá sọ̀rọ̀ ẹ̀ pé ó hùwà bàjẹ́, kí ló burú bẹ́ẹ̀? Àwọn tó ń lo, tó Ọlọ́run fún láàyè, tó ń lo ìlú, tó ń ṣe ìlú ní ìsìn, àwọn olóṣèlú tó ń ṣèlú ní ìsìn, wọ́n ń bú wọn. Àbí wọ́n ń bú Tinubu ni? Wọ́n ń bú Ṣèyí Mákindé ni? Sọ̀rọ̀ mi yé, àwọn ló dẹ̀ wà lójú ọpọ́n. Wọ́n ń bú ọba ìlú òyìnbó, ọba tó wà bẹ́ẹ̀, Charles yìí, kún ìtó lọ, wọ́n bú.
Wọ́n á ju nǹkan mọ́. Ẹ máa rí president France, ẹ máa rí tó máa gbá létí, tó máa jù, wọ́n máa sọ ẹyin mọ́. Wọn ti torí ẹ̀ sọ pé kọ́ lọ pa àwọn èèyàn, àbí tí mo sọ yẹn? Wọn àdẹ̀ ti torí ẹ̀ dákùkù mọ́ àwọn èèyàn pé alálẹ̀ máa pa wọ́n. Ṣé tí mo sọ yìí, àwọn tó wá ti lògbà tí wọn kọjá, tó wá bulẹ̀, wá ń fẹ́ máa halẹ̀ mọ́ yẹn pa alálẹ̀ máa pa. Ẹ gbẹnu sọ yẹn, yé sọ̀sọ̀kúsọ. Mi ò láìkì irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ yé máa halẹ̀ máwọn èèyàn. Ẹni tó bá hùwà wọn ni tó bá ń pè yàn lábùkù ra ìrà, kó náà lọ pa fún ẹ̀ mọ́. Ẹni tó bá hùwà àbùkù ra ìrà, wọ́n bá sọ fún kó lọ pa fún ẹ̀ mọ́ ni, kì í ṣe pé kẹ́ wá máa halẹ̀ máwọn èèyàn. So
Ẹ tẹ̀síwájú.
Nǹkan kan tó tún sọ tí mi ò ní tí mi tún sọ tí mi ò fọwọ́ sí ni pé ó accuse àwọn social media tó ràn mí tí ò dẹ̀ fi ẹ̀rí kankan sí. Ó láwọn social media kan ń lo platform wọn sọ̀rọ̀ mi láti fi máa jẹ́ kó máa bú àwọn ọba sọ̀rọ̀ mi pé wọ́n ń gbowó. Ń bo ló ti rí àwọn tó gbowó? Kí ló dé tí ò mú ẹ̀rí jáde pé ibi tó ti gbowó? Ṣé tí mo sọ yìí, ó accuse èèyàn, ò mẹ́rìí wá, kò dáa. Ìsọkúsọ ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìsọkúsọ ọ̀rọ̀ ni.
Pé kò sí ẹ̀rí, pé wọ́n lè fa ẹ̀rí jáde.
Wọn ò lè fa ẹ̀rí jáde wípé wọ́n lọ lu ẹni yìí, wọ́n lọ lo platform ẹ̀ pé kó máa búyàn ní, kò fi ẹ̀rí jáde. Tó tún wá accuse àwọn politician kan pé wọ́n ń sponsor, báwọn politician kan náà sponsor àwọn members of the public láti lọ máa sọ̀sọ̀kúsọ. Kò dẹ̀ fi ẹ̀rí hàn pé politician báyìí báyìí yọ̀rọ̀ mi òun ló ṣe báyìí báyìí, kò fẹ̀rí hàn. So èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ at that stage tó ń wáyé, kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ láì fẹ̀rí sí. Tó bá sọ̀rọ̀ tó lè fìdí ẹ̀ múlẹ̀, kò dáa. So èyí tó wá dùn mí ni pé, tó dùn mí jù, Àgbàlẹ̀tù wá ń sọ̀rọ̀ nípa oyè tó jẹ́ yẹn, oyè Oníkàkànfò yẹn. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé oyè yẹn jẹ́ kìí ṣe decorative title. Àwọn ní no, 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 kìí ṣe decorative title. Ṣẹ́rí ẹgbà tí wọ́n ní Yorùbá dẹ̀ sọ pé ẹjọ́ ìṣẹ́jú ẹnìká, ẹjọ́ ìṣẹ́jú ẹnìká máa mọ̀ dá, but ẹjọ́ tó wá ṣẹjọ́ tí ẹ̀yìn kò mọ̀ dá. Tó sì yẹ yín, ó ní kìí ṣe decorative title. Ẹjọ́ ní tí mo fẹ́ bí léèrè ní pé ṣé oyè Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣó relevant mọ́ láyè sí ni nígbà tí a fi ní àwọn military something, ta ní Inspector General of Police, ta ní Chief of Army Staff, ta ní Chief of Defence Staff, tí ọba tó dẹ̀ fi jẹ oyè yẹn tó ń gan wà relevant mọ́? Ní tí mo sọ yẹn, ẹni tó fi ẹ́ jẹ́ Aláàfin, tó fi ẹ́ jẹ́, kò relevant mọ́. Wọ́n fòun gan, wọ́n kàn ń fòun gbogbo àfẹ́kọ́ pàṣà wa la fi decorate bẹ̀. Tó sì yẹn ló wá sọ pé oyè yẹn kì í ṣe, ló wá sọ pé no, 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 it's a true title, kì í ṣe decorative title. Ṣé mi ò gbà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Kó lọ ronú, kó dẹ̀ sọ tòótọ́ fúnra ẹ̀ pé decorative title ni. Bó ṣe lè convince wé kì í ṣe decorative title ni mo ṣe sọ fún yín ní ìgbà tá à ń ṣe interview kan fún yín tí mò ń sọ̀rọ̀ nípa metaphysics, bí agbára tí Yorùbá ní, pé metaphysical part tí Yorùbá ní wọn ò lò. Tóun bá lè lò, màá gbà pé oyè yẹn kì í ṣe decorative. Kí ni mo pè ní metaphysical power? Yorùbá lè pe èèyàn. Mo sọ fún yín pé ńgbà tí mo wà ní secondary school, ńgbà kan, mo ní ọmọ kan tí bàbá ẹ̀ jẹ́ principal Ìbàdàn City Academy, 1973 bí nǹkan ló máa jẹ́. Ọmọ yẹn lọ sílé ńgbà tá a bá wà bọ̀dọ̀ náà, máa lọ fún lé wá Saturday, a lọ ṣe outing bí àlè lọ sí sàwátìdá pẹ̀lú àwọn òbí wa, ká padà sí school. Ọmọ yẹn lọ sílé ni ló wá lọ, ó wá béèrè owó lọ́wọ́ màmá ẹ̀. Màmá ẹ̀ lóun ò lówó. Màmá ẹ̀ dẹ̀ ṣe, màmá ẹ̀ máa ń gba àjọ. Ọkọ màmá ẹ̀ dẹ̀ ní principal Ìbàdàn City Academy tó wà. Ọmọ yẹn dẹ̀ brilliant, òun dẹ̀ ní the only son tí wọ́n bí, ó lọ́mọkùnrin kan ṣoṣo tí wọ́n bí, ó dẹ̀ mọ̀wé gan. Tọmọ yẹn bá wọlé, ó bá rí màmá ẹ̀ tó tẹ́wó tó pọ̀ sórí bẹ́ẹ̀dì, ó bá mú owó yẹn, ó bá tètè sá padà lọ sí school. Ṣé bí màmá ṣe wá tún owó kà lórí pé owó ò pé, kí ló ṣe? Màmá bá lọ sọ́dà, ó pariwo títí, "Ta ló mówó? Ta ló mówó? Ta ló mówó?" Nígbà tí ó sẹ gbogbo àwọn tó wà ládùúgbò, tó wà nílé, ó ní ọ̀hún òun. Ó bá lọ sọ́dọ̀ oníṣàngó, ó bá lọ rán Ṣàngó sọ́mọ lọmọ ní Ṣàngó bá ní kíní bá àrà bá lọ sánpa ọmọ ní school. So nígbà tó wá gbọ́ pé àrà sánpa ọmọ school, tí news wà náà school, ọmọ ẹ̀ ló pa, ó wá bẹ̀rẹ̀ sí parí síta pé òun ló ń ṣe àwọn olóń lọ rán Ṣàngó. Tí àwọn kan tí ò bá sọ pé òun ló rán Ṣàngó, Táwọn oníṣàngó tó dẹ̀ ṣe ẹ̀ náà tọ́ náà pàwọn làwọn ṣe, ta ló máa mọ̀ pé òun ló pa?
Kò sí.
So metaphysical power, nǹkan tẹ́ ẹ̀ lè proof, even nǹkan tẹ́ bá gbé lọ kóòtù gan, wọn lè win, torí pé n tí àwọn tẹ́ ẹ̀ lè mú ẹ̀rẹ́ sílẹ̀ pé báwo ni àrá yẹn, báwo ló ṣe ṣe àrá tó fi kúrò níbi tó fi lọ pa, tó fi jẹ́ pé gbogbo àbá ìmọ̀ yẹn tó máa ń wà ní bọ̀dì náà tó jẹ́ pé ọmọ yẹn ló wá pa. So ó ṣòro láti proof ní court. So tí Gani Adams bá lè lo power, physical power ta nílẹ̀ Yorùbá yẹn, kẹ́kọ̀ọ́ àrùn máa sán àrọ̀ pa àwọn Fúlàní, tó ti yẹ yín, màá gbà pé ó yẹ, kì í ṣe decorative power. Ṣé tí mo sọ yìí? Màá gbà pé title gidi ló ní. So nígbà tí ò ní agbára tó nílẹ̀ Yorùbá wọ́n yẹn, tí ò ní irú agbára yẹn mọ́, yàtọ̀ sí pé ẹni tó tún fún lóye yẹn gan, ẹni tó Aláàfin gan ò ní. Tí àwọn agbémúsọ̀mí bá wo ààfin báyìí, ah, Aláàfin kò tẹ̀ kò lágbára débi pé òun lè wọlẹ̀ àbí pé òun lè gbé, òun lè lu àfẹ́rì bàbá ka máàfin, wàhálà bá. So ìwọ tó ṣe bí ìdẹ̀rù pé Gani Adams fúnra ẹ̀ gan, agbésùmọ̀mí lè yọ sí lójijì tó lè bọ̀ ńbẹ̀. So kó accept pé decorative power ni, because ó ti outdated kìíní ni, àti Ọ̀yọ́ ni o, àti title yẹn ni. Ó yẹ káwọn governor náà, ó yẹ kí àwọn nǹkan kan wà lẹ̀ Yorùbá tó yẹ gbọ́dọ̀ máa cancel, torí ọkọ̀ fi ń dá wàhálà ilẹ̀ Yorùbá ní. Irú ẹ̀ ló fẹ́ máa irú ipò tó fún yẹn nísìn ló fẹ́ máa dálẹ̀ pẹ̀lú àwọn alágbára míì ilẹ̀ Yorùbá pé òun làárẹ̀ Ọ̀nà Kakanfò ló lágbára. Yàrá ìṣe dẹ́, ó yẹ kọ́mọ rẹ tó bá fún decorative power ni o, I mean decorative title ni o, kì í ṣe pé oyè gidi. O lè máa sọ pé ẹ wò nísìnyí, irú oyè nísìnyí, ó máa ń sọ pé òun ju àwọn ọba míì lọ, àbí tí mo sọ yìí, pé òun ju ọba míì lọ. That is nonsense. Ó má máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. So àwọn nǹkan tẹ́mi rí nínú àwọn ọ̀rọ̀ tó sọ, tí ó tún wá ń sọ ọ̀rọ̀ kan tí mi ò tún fara mọ́, ó ní nígbà tó ń sọ̀rọ̀ nípa àwọn ìjà tó wà láàrin àwọn lọ́balọ́ba, ó wá ń mú suggestion kan wá pé òun rò pé tí wọ́n bá dá ẹgbẹ́ kan sílẹ̀, kó pè ní royalty, bóyá ìgbìmọ̀ lọ́balọ́ba àbí royalty team, kó dá ìgbìmọ̀ yẹn sílẹ̀, tí ó ti yé yín, kí ìjọba wá gbowó fún wọn kó fi máa ṣe àwọn ètò fún ìlú.
Ẹ tẹ̀síwájú sà.
Kó gbé owó kan sílẹ̀, kíjọba gbowó kan. Wọ́n ń sọ̀rọ̀ pé kíjọba gbowó kan sílẹ̀ káwọn lọ́balọ́ba máa lò nígbìmọ̀ wọn láti fi máa tún ìlú ṣe. So wá sọ pé kí àwọn méjì ló máa kọ́kọ́ sign, kó máa co-sign ẹ̀, tí ó ti yé yín. Ó ní Ọọ̀ni àti Aláàfin. Ṣé nǹkan tí mo sọ yìí? Kí àwọn ọba 14 yòókù yẹn tó wá sign. So mo wá rí i pé n tó ń dálẹ̀ yìí, tó ń sọ yẹn kò lè mú ní tèmi, kò mọ́pọlọ wá o. Nígbà tí Ọọ̀ni jẹ́ olórí gbogbo aládé gbogbo, tó jẹ́ gbogbo ọba bàbá ńlá gbogbo wa, tọ́rọ̀ mi, tó jẹ́ olórí gbogbo wa, kó wá máa sign pẹ̀lú ọmọ ọmọ tó dẹ̀ jẹ́ àbígbẹ̀yìn ọmọ fún, sọ̀rọ̀ mi, ní ọmọ ọmọ àbígbẹ̀yìn ló jẹ́ náà ọmọ yẹn, tó yẹ kó wá máa co-sign pẹ̀lú ẹni yẹn. Ah ah. Ẹ bọ̀ fàgbà ilé Yorùbá dẹ̀ ló lágbà ló ní àṣà ká bọ̀ fàgbà. Tó bá tẹ̀ sọ pé kọ́ ní sign lọ́tọ̀, sọ̀rọ̀ mi, kí gbogbo àwọn ọba yòókù wa máa sign, ó better. Wá ní kí wọ́n ṣẹ̀ máa kó báwo ló nígbà tí wọ́n bá ti ń jọ ń sign. Irú ṣé wàá rò pa láàfin tí yóò gbà fún Ọọ̀ni yìí, ó tún máa gbà fún gbàtà bá jọ ń sign? Ní tí mo sọ yìí, so kò mú ọpọlọ wá. Òun ni olórí aládé gbogbo ẹ̀ lè sọ pé kí president fẹ́ sign. Ẹ wo president Nàìjíríà nísìn, anything tó bá fẹ́ sign, òun kò sign pẹ̀lú deputy ẹ̀ tó tẹ̀ jẹ́ deputy ẹ̀ ní tó jẹ́ vice president. Ká má ṣe sọ kó wá máa co-sign pẹ̀lú ẹ̀ Sultan Sokoto àbí kó máa co-sign pẹ̀lú ẹnìkan. Olórí lolórí ń jẹ́. Mo sọ fún yín pé gbogbo bí ẹnìkan ló máa ń ṣe olórí, bó ṣe lè kéré tó, bó jẹ́ ẹ̀yin méjì lẹ̀ wá níbi ẹ bá fẹ́ ṣe, ẹnìkan ló gbọ́dọ̀ ṣe olórí. Tẹ bá jẹ́ twins gan, tẹ bá dá business sílẹ̀, ẹnìkan, ẹ̀yin méjèèjì lè ṣe director, ẹnìkan ló máa jẹ́ director, ẹnìkan ló máa lọ represent ilé iṣẹ́ yẹn, tó ti yẹn. Tó Ọọ̀ni lólórí gbogbo wa, ó ní bàbá ńlá gbogbo wa, kọ́ wá ṣẹ̀ máa sign pẹ̀lú ẹni tí ò tí ì jẹ́ nǹkan, tó ti lóun jẹ́ nǹkan, tẹ́pọ̀ òun làbí gbẹ̀yìn àwọn ìwò rárá. Èmi ò rí ọ̀gbọ́n kankan nú àwọn tó wà wájú, àwọn Ọ̀rọ̀gùn Ilé Ìlá ni, àwọn Aláké ni tó gbó Ọ̀ọ̀ni lẹ́nu. Àbọ̀rọ̀ mi, àbí ọba Benin tó wá ń ṣe òun tó jẹ́ àbígbẹ̀yìn náà ló ń ṣe kúndúkúndú sí bàbá bàbẹ̀, wá ní káwọn yẹn máa co-sign. Mi ò rí yẹn, yẹn ò lè work. Ṣé ti yẹn n tó suggestion tó make yẹn ò lè work, kó má sọ̀rọ̀ ẹ̀ mọ́. So better kí wọ́n, mo ṣe sọ fún yín, òfin ló yẹ kó fi ilẹ̀ fún àwọn ọba.
Ẹ̀yin tí nígbà tí gọ́ọ̀mẹ̀ntì òyìnbó ṣe kínní, ó fún wa ní constitution tó ń guide àwọn gbogbo òfin Nàìjíríà fi constitution tó guide àwọn governor, àwọn mínísítà ń gbàdọ̀ bá fẹ́ fún wọn l'appointment, wọ́n máa fún wọn ní rules and regulation. So àwọn governor yẹn ni wọ́n ní lọ́wọ́. Ẹ̀yin governor ní ìlú yín, ó yẹ kẹ́ ẹ ṣètò pé ọba báyìí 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 báyìí, local government ó ní òfin tó gbọ́dọ̀ guide àwọn ọba, òfin tó gbọ́dọ̀ dè wọ́n pé wọn ò jájú. Tó bá yájú, ó dàbí ìgbà tí wọn bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni wọ́n á fún ẹ letter of appointment, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe. Tó ní yẹ káwọn governor fún àwọn ọba nìyẹn. Tó ẹni kálukú á ti mọ̀ àyè á dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé gbogbo ọba tí mo ní kí wọ́n ṣe látijọ́ yìí tí wọ́n ṣe, ẹ jẹ́ gbogbo yín sáì pé ẹni yìí o, olórí gbogbo wa ni, baba ńlá wa nìkan ló gbọ́dọ̀ wọn ò gbọ́dọ̀, ó ti wà ní àkọọ́lẹ̀, àgbọ́dọ̀ rí fín nítorí tó bá ṣe báyìí báyìí ló ṣe máa ohun tó máa jẹ́ kí àwọn èèyàn. Ọlọ́run fúnra ẹ̀ gan rán Mósè wá, ẹ ó ní kó sọ fún wa pé òun lọ Ọlọ́run. Sọ̀rọ̀ mi, gbogbo a gbọ́dọ̀ fi ọkàn gbogbo ara fẹ́ òun, a dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tóun ò bá fẹ́, ó dẹ̀ sọ nǹkan tí ó fẹ́ níta gbọ́dọ̀ máa ṣe ra ó kọ́lẹ̀ fún wa. Ẹ̀yin ni governor ní kẹ́ gbé bàbá ńlá yín ga, kẹ́ tẹ òfin jáde tó ti yé yín, nǹkan báyìí, ẹni báyìí wà nípò ọ̀wọ̀ tẹ́ ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Sọ̀rọ̀ mi, ẹni tó bá dẹ̀ ṣe é ló máa ṣe sí. So ní tẹ́mi rí níbẹ̀ yẹn nìyẹn. Tó bá fẹ́ sọ̀rọ̀ ọbẹ̀ yẹn, bá ṣe lè ṣe irú ibẹ̀ yẹn nìyẹn, kí wọ́n gbé òfin kalẹ̀ tó dẹ̀ máa sọ ẹ̀tọ́ oníkálukú àti ààyè oníkálukú fún. Gbogbo ohun tó ń dájà sílẹ̀ yìí kò ní jádà sílẹ̀ tí èèyàn bá ti mọ̀ pé ò gbọ́dọ̀ sílẹ̀, ò gbọ́dọ̀ sílẹ̀. Òfin òun ló ṣe pàtàkì láti gbélé nù. So ohun tí mo rí sọ níbẹ̀ yẹn nìyẹn sà.
Ẹ ti máa gbọ́ àlàyé yín dáadáa nípa ààrẹ Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ṣé then try láti sọ ni pé alágàbàgebè ni wọ́n ni àbí bò?
Náà ṣe pé mo jẹ́ alágàgàbèkì, mo sọ fún pé kò sígbà téèyàn kò sí nǹkan tí bó ṣe béèyàn ò ṣe kí sọ̀rọ̀ nu ara. Mo sọ fún nígbà tí mo bẹ̀rẹ̀, mo ló jẹ́ olóòótọ́ èèyàn, ó máa ń gbìyànjú láti sòótọ́, ó dẹ̀ jẹ́ onílàkàyè, ó máa ń sọ̀rọ̀, wà diplomatic, ó ṣe. Ṣùgbọ́n àgbà tí mo ń sọ ni pé Yorùbá sọ pé kò sẹ́ni tí ọ̀pọ̀lọpọ̀ wa náà lè di pé tá a bá ti sọ̀rọ̀ dé ibi tí ó níbi tá a lè sòótọ́ mọ́. Jẹ́rọ̀ mi, ẹ̀yẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ kan. Mo kọ́ ẹ̀kọ́ ní gan lórí kí lẹ́ ń pè social media, pàápàá through Àgbàlẹ̀tù, program Àgbàlẹ̀tù yẹn máa ń sábà wò gan tẹ́lẹ̀, tóró máa ń pa àwọn eléré nǹkan kan tó máa ń ṣe. So máa ń tó dẹ̀ attract mi síbẹ̀ ni pé ẹ rí pé àwọn eléré kan tẹ̀ rò pé ah, wọ́n pé nígbà táwọn tó ṣiṣẹ́ pẹ̀lú wọn bá rẹ̀ sí tó àṣírí tí wọ́n ṣe. Sọ̀rọ̀ mi, awáyà ìlẹ́ni bá ẹni tẹ́ respect ló tó wá ń ṣe báyìí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bí ó ṣe ń ṣe báyìí tí ìyà jẹ wọn kankan, awáyà ìlẹ́nu pé ah, àṣẹ bó ṣe wà ń di iṣẹ́ ìjọba náà ló wà ń di iṣẹ́ eléré. Ah, sọ̀rọ̀ mi, àwa máa yà ní ẹni pé ń tẹ́ fojú ńlá wò. So bí Àgbàlagbù ṣe mú program yẹn, bó bá ń criticize, bó bá ń criticize, ẹ̀kọ́ kan tí mo wá ká ń bẹ̀ ni pé òun gan fún rẹ̀ wá kó sí pańpẹ́ tí mò ń sọ tí Gani Adams kó sí nígbà tó invite ọmọ ọba Ọ̀yọ́ tó lọ, tí mo sọ pé ó lọ gbé gbogbo ìwé tó to fáìlì wá bí ìgbà tó lọ sí Supreme Court. Sọ̀rọ̀ mi, bó ń gbà tí Àgbàlẹ̀ tó wá interview ẹ̀, kò lè interview ẹ̀ bó ṣe interview àwọn yòókù tó tí mo like Àgbàlẹ̀ tó bá interview bá máa àwọn Sunny Adé Òbí gan á tákì wọn gẹ ẹ dápẹ́ torí ẹ̀ ò bá pé ẹbí ìgbà tó ń argue ní kóòtù ni á tákì wọn gan tẹ́ pé ní takuntakun ní àti bọ́m̀bẹ̀ máa le. Ṣùgbọ́n nígbà tó wá di bàbá yìí, wá rí pé ó ń bẹ̀rù bàbá yẹn kó máa fò lé pé sọ̀rọ̀ mi, kò lè táàkì ọmọ Aláàfin yẹn, torí ìyẹn gan tẹ̀ sọ pé Délé, kí ló ń ṣe ẹ́? Sọ̀rọ̀ mi, ṣé ò fẹ́ forí gba nǹkan? Ẹ̀rù ọmọ ọba Aláàfin yẹn ń bà, kò lè sọ bó kò lè criticize bó ṣe ń criticize tẹ́lẹ̀. Tó ti yẹn bóyá Gani àti mo ń sọ ni pé àwọn kan máa ń dé ibi wọn ní tọmọdé bá dé ibi ẹ̀rù ẹ̀rù wà bá. Kò sẹ́ni tó pé tán. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí tán, èmi gan tí mò ń sọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ purọ́, mi ò kúkú. Èèyàn máa ń débì kan tí ò ní fẹ́ bọ́ kankan tá a sọ ni pé tẹ bá débì kan, kẹ́ ẹ jẹ́wọ́ pé nǹkan báyìí ló ṣe mí tí mi fi lè sọ̀rọ̀ tí mi fi lè sọ̀rọ̀ tán. Tó ti yẹn pé à mo kàn wò pé kọ́ má lọ di pé bóyá mo sọ̀rọ̀ ju àbí kinní kan àbí kọ́ má ní mi respect yẹ. Ṣé ohun tí mo sọ yìí? So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sọ tó jẹ́ òótọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sọ òótọ́ ni, mi ò fi parọ́. Ṣùgbọ́n ó protect. Akíntọ́lá ní tá bá gbé kinní fún ó ní tá bá gbé ọkọ́ fún wèrè, ó ló máa kókó sọ́dọ̀ rẹ̀. Ibi nǹkan tí mò ń try láti sọ nìyẹn pé ó dà débi pé title tiẹ̀ ó wá protect ẹ̀. Ṣé tí mo sọ yìí? Pé tí ibi tí Akíntọ́lá ti right nìyẹn pé tó bá kọ́ fún wèrè, á roko sọ́dọ̀ rẹ̀, ó roko sọ́dọ̀ rẹ̀ láti protect rẹ̀.
Title yẹn, ó dẹ̀ ń sọ pé ẹni tó bá ń ta fi mọ̀ yẹn lọ lótìtọ́ ọ̀rọ̀ ni pé tẹ bá máa pa mo níṣẹ́ táwa ṣe, tẹ bá máa pa wá, ẹ̀ pa wá ní àlà mọ́lẹ̀. Sọ̀rọ̀ mi wípé tó ṣe, mo sọ fún yín pé ìyá mi nígbà tó ṣẹ́ mi tó ń ṣe kinní kan, mo pè lájẹ, mo dẹ̀ là á mọ́lẹ̀. Mi àwọn èèyàn nìkan ìjọ́ kejì mo tó wá regret ẹ̀ nígbà mo rí nǹkan tó ṣẹlẹ̀ ní school. Bọ̀ láti ìgbà yẹn, mi ò ever, mi ò jiyàn ẹ̀. Mi tó bá ti sọ báyìí, abẹ́ ti gé ni. Mi ìjà níyàn mọ́. Mo mọ̀ pé mo wá gbà pé ojú mi lọ ní gbogbo ọ̀nà, gbogbo ìrírí tó rí, mi ò rí, mi ì rí ìdá títí nígbà tó tún wá kú tán, mo tún wá ń respect ẹ̀ gan. Sọ̀rọ̀ mi yìí so torí ó ti jẹ́ kí n mọ̀ pé bọ́lá náà ṣe rí tẹ́ pé kò lè tàn mí jẹ láíláí. Mo wá rí i pé iṣẹ́ wa kẹ́ takú síbẹ̀, kọ́ bẹ́yìn lórí, kọ́ bẹ́yìn lórí tó ti yé yín. So àwọn kan ò tí ì nímọ̀ débẹ̀, wọn ò tí ì lè hùwà débẹ̀ pé wọ́n sọ pé iṣẹ́ philosophy, ọ̀pọ̀lọpọ̀ àwọn philosopher ló wọ́n pa tán. Ẹ̀wò kan tó wá gbì pé ayé ó lé ayé ò láyé round ni, wọ́n ti pa tán kọ́ tó mọ̀ pé ayé round ni tó ti yé yín. Ṣùgbọ́n n tó wà níbẹ̀ ni pé bí ọ̀rọ̀ bí Awólọ́wọ̀ ní ẹbu ẹbu ńgbà tó kú tán ni gbogbo wọn mọ̀ pé ó di ẹni tí ó di òrìṣà kúnlẹ̀ bọ́ tí gbogbo wa mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ojúkú tó bu ní o, kíní tó bu ní o, Ṣàgàrí tó bu ní o, wọn ló wá ń pọn bí nǹkan mi tó ti yé yín. Wọ́n ti mọ̀ pé àwọn sọ nǹkan ńlá nù tó ti yé yín. Ohun tó da fún ọmọ ẹ̀dá nìyẹn, sọ kó kú síbẹ̀, but òye ló máa ń yéèyàn débẹ̀, kì í ṣe gbogbo èèyàn ló lè lóye débẹ̀. So ibi tó kù fún Gani Adams yẹn, irú àwọn ọmọ Ọ̀yọ́ kan náà wọ́n wà ẹ̀tọ́ jáde, ìgbà àwọn kan sì máa sọ pé nítorí pé ó jẹ́ ìlú àwọn.
Ó yé mi, ó dáa.
Ó jẹ́ ìlú yín o, kò jẹ́ ìlú yín, ẹ sòótọ́ fún ẹni yẹn. So kéèyàn yóò bo nǹkan. Nǹkan tí mò ń tọ́ láti sọ ni ẹ pé bọ̀ kò dáa, ẹ là mọ́lẹ̀ wọn olùkọ́ pààyàn lọ, tọ́wọ́ bá dẹ̀ pààyàn wọn lè jẹyàn, ṣùgbọ́n gbogbo ayé ló máa dá yín láre létà pé ààrí ojú. Prince Adékúnlé ló kọrin kan, ó ní ojú ò lè tẹni tó bá tan náà, ojú ò má lè tẹni tó bá tan náà o, òṣìkà tó bá paná lójú máa tì. Sọ̀rọ̀ mi yé yín? Òṣùpá tó bá fẹ́ paná lójú máa tì, ojú ò lè pa, ojú ò lè tì tó bá tan náà. So ohun tí mò ń try láti sọ nìyẹn.
Ó dáa, níbi tọ́rọ̀ wá dé ń sìn, torí àsìkò wa, ẹ fi àmọ̀ràn síta lápapọ̀ lórí gbogbo àwọn àlàyé àtàárọ̀ yìí.
Àmọ̀ràn méjì mẹ́ta ni máa fún àwọn èèyàn, pàápàá ló fún àwọn bloggers, pé ẹ̀yin tẹ́ bá jẹ́ blogger àbí social media àbí press, gẹ́gẹ́ bí Gani Adams ṣe sọ, ká gbìyànjú láti máa sòótọ́ ọ̀rọ̀. Tọ́rọ̀ mi, èyí tó bá jẹ́ kókó ọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ni ká máa sábà sọ. Tọ́rọ̀ mi, ká gbìyànjú láti má gbè sẹ́dẹ̀ nìkan. Then nígbàkigbà tá a bá dẹ̀ ṣe mistake, tá a bá rí bá a ṣe mistake, ká jáde láti wá correct ẹ̀ pé nǹkan báyìí báyìí mo sọ ń gbà báyìí báyìí, mistake ni mo ṣe. Sọ pé mo máa ń ta bá ń ṣètò, tẹ bá ń ṣe interview fún mi, tí n bá ṣe nǹkan kan, máa pè é pé, "Ah, mo ṣe mistake kan, ẹ jọ̀ọ́ bá mi correct ẹ̀." Tẹ́ ẹ bá tí gbé jáde, ṣé àwọn máa sọ bẹ́ẹ̀ fún kẹ́ bá mi correct ẹ̀ pé mi ò ẹ̀. So torí ń tọ́kọ̀ wa ní philosophy nìyẹn, àwọn tíṣà wa wọ́n dẹ̀ demonstrate ẹ̀. Nígbà táwọn tíṣà wa demonstrate ẹ̀ nígbà mo wà university yẹn, mo wá rí i pé tí wọ́n sọ pé ó dáa kí èèyàn máa ní memory, kò dáa kí èèyàn máa gbàgbé nǹkan. Nígbà táwa ní primary school yẹn, secondary school yẹn, àwọn tíṣà máa ń ṣe nǹkan kan tí n bá ń sọ, bóyá nǹkan lè rántí ẹni pé àwọn tíṣà tó bá ṣe dictation fún yín àbí tó bá ṣe, wọ́n á kọ note, wọ́n máa ń fún wa ní note nígbà yẹn. Tó bá kọ note yẹn, a sì lè kọ́ tán. Ah, àwa bóyá ẹnìkan, bóyá tíṣà kan ló wọlé tọ́jọ́ sọ̀rọ̀, tó wá rí i pé kìíní, àwa parẹ́, àwa ní, "Ah, ẹ wo, máa tún mi kọ fún yìí o, ìtí mo kọ fún yẹn kò dá o." Àwa ní ká parẹ́, òun ká parẹ́, wá ṣe tún mi kọ. Tó ti yé yín? Wọn ò ń sọ fún wa ńgbà yẹn wípé àwọn ṣe mistake, wọn ò fẹ́ ká gbà, wọn ò fẹ́ ká ráwọn bẹ́ẹ̀ tó ń ṣe mistake. Ṣùgbọ́n ńgbà tí mo dé philosophy class, àwọn tíṣà yẹn, tẹ́nìkan bá sọ̀rọ̀ nù wa, pàápàá ibi tí màá sábà criticize, tí bá ti criticize báyìí, á wá dìde, á ní gbogbo nǹkan táwọn sọ yẹn, àwọn máa cancel ẹ̀, ẹ jẹ́ ká sọ topic mi, pé nǹkan táwọn pìpì àwà ọ̀rọ̀ tí Ìdòwú sọ yẹn, ó ti da gbogbo ẹ̀rú. Àwa cancel ẹ̀, wọ́n wá fa pépà wọn, wọ́n wá fà ya. Ìgbà tó ń sí ìkejì ṣe bẹ́ẹ̀, tí kẹta ṣe bẹ́ẹ̀, mo wá rí i pé olóòótọ́ bọ́ ṣe ní ká máa sòótọ́, àwọn ẹni yìí sòótọ́ o, àwọn ló wá kọ́ mi. So tẹ bá rí anybody tó bá mọ̀ mí, mo lè bá yín jiyàn látẹ̀lé láàárọ̀ dọ́là. Tó bá ti wá rí i pé tí bá rí i pé nǹkan ilẹ̀ right, máa padà bá yín pé ilẹ̀ right.
Ó lè jẹ́ ọ̀sẹ̀ 2 later sọ̀rọ̀ mi, bí kí n bá ti rí yín, màá pè yín, àbí tí n bá pàdé, màá sọ sí pé ọ̀rọ̀ tá a sọ ń jọ ẹ̀yin lẹ right o. Tó ti yé because tí mo kọ́ láwọn àwọn tíṣà mi nìyẹn. Tó bá ṣe mistake, gbà pé ó ṣe mistake. Kí ẹ tí mo sọ yìí? So nǹkan kẹta tí mo tún lè bí ìmọ̀ràn tí mo lè fún àwọn èèyàn náà ni wípé, ah, kí ni kẹta tí n bá sọ yìí o? Káwọn èèyàn gbìyànjú láti, ah, ìkẹta yẹn ó ti kọ́ sí mi lórí. Ìkẹta yẹn dẹ̀ ṣe pàtàkì tí mo fẹ́ sọ o, ẹ ti kọ́ sí mi lórí bọ̀. Méjì tí mo sọ yẹn náà dùn.
Ẹ tẹ̀síwájú sà.
Ẹ mo ní ìmọ̀ràn yẹn náà tí mo fẹ́ sọ yẹn ni ó dùn mí yìí. Ìkẹta yẹn dẹ̀ ṣe pàtàkì pé káwọn èèyàn, àwọn bloggers, ó yẹ kó máa kẹ́, ó yẹ kó máa, ah, mi ò rántí mọ́. So méjì tí mo sọ yìí náà ó ṣe pàtàkì náà pé káwọn èèyàn kó ṣọ́ra fún nǹkan tó bá ń ṣe, kí wọ́n máa sòótọ́ ọ̀rọ̀ pẹ̀lú nǹkan tó bá ń ṣe. Tó bá dẹ̀ ṣe mistake, kó jáde síta láti wá sọ pé àwọn ṣe àṣìṣe o. So ìkẹta yẹn tí mo fẹ́ sọ yẹn, bó ṣe tún fò mọ́ mi nínú ní èyí ni ó dẹ̀ ṣe pàtàkì gan.
Ọ̀dà bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣe ẹ lè kí àwọn èèyàn lápapọ̀, torí téèyàn bá ti gbàgbé àwọn nǹkan gbà mí bẹ́ẹ̀ yẹn, èèyàn kì í lè rántí lójú ẹsẹ̀.
Ìkẹta yẹn náà ni pé ẹ̀yin bloggers, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ jẹ́ kí program yín, ẹ máa design ní program yín láti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ṣé ti yé yín? Ní pàtàkì tó yẹ kẹ́ fi ṣe program yín, torí mo ṣe like Àgbàlẹ̀tù yẹn náà nìyẹn, tí mo dẹ̀ ṣe like program tí Tawíkóńkó, tí Ẹ̀gbọ́n Ṣókótì, Ìyálájé, Dr. Ọlá sọ̀rọ̀ mi, mo ṣe like àwọn program yẹn àtọ̀pọ̀lọpọ̀ àwọn program ni pé wọ́n máa ń kẹ́kẹ́yàn kẹ́kọ̀ọ́. Sọ̀rọ̀ mi, kẹ́ wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Sọ̀rọ̀ mi, ẹ jẹ́ káwọn èèyàn máa kọ́ ẹ̀kọ́ ní ẹ design ní program láti jẹ́ káwọn èèyàn máa kẹ́kọ̀ọ́, kọ́ máa di kí ìbọn jẹ́ ìwà burúkú lọ́ní lọ́wọ́ tẹ́lẹ̀ ni wọ́n fi ìwà burúkú lẹ̀. Ẹ kọ́ wọn láti wá jẹ́ kí rán aláyà láti máa sòótọ́ bó ṣe lè ó burú tó. Sọ̀rọ̀ mi, láti máa tẹ̀lé òótọ́ láti lè jẹ́ kí ìlú dáa. So ohun tí mo lè sọ ni, ẹ̀yin aráàlú, ẹ jọ̀ọ́, kẹ́dẹ̀ máa kẹ́yìn náà máa kẹ́kọ̀ọ́ tó bá kọ́ yìí. So ẹ̀yin bloggers, iṣẹ́ pàtàkì wà lọ́wọ́ yín láti ṣe, torí ẹ̀yin ni mirror aráàlú táráàlú ń wò. Ẹ̀yin lẹ̀ ń tọ́yàn sọ́nà. Ẹ̀yin ẹ dàbí tíṣà ni, ẹ dàbí ìyá ni. Sọ̀rọ̀ mi, ẹ bá ń kọ́ wa ní ìkọ̀kúkọ̀, ìkọ̀kúkọ̀ la máa máa ṣe. Sọ̀rọ̀ mi, ẹ máa try láti tọ́ wa sí ojú ọ̀nà tó tọ́ àti tó yẹ, ká lè bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù èèyàn, kí a tọ́ ìjọba sọ́nà. Sọ̀rọ̀ mi, ká táràlú sọ́nà, iṣẹ́ yín nìyẹn. Ká dẹ̀ kẹ́dẹ̀ ṣe ètò tó yẹ kó máa jẹ́ kí ẹnu wa kò. Sọ̀rọ̀ mi, tí wọ́n máa jẹ́ kí á sowọ́pọ̀, ká gbárajọ sí nǹkan tó dáa, ká má máa gbẹ̀yìn, ká máa gbè sí nǹkan tó burú. So mo kí ẹ̀yin ará gbogbo Nàìjíríà o, gbogbo nǹkan tó le á ń bọ̀ wá dẹ̀rọ̀ lágbára Jésù. Èmi ní Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti orílẹ̀-èdè France. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ẹ ṣeun, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France, pẹ̀lú àlàyé tẹ́ ẹ ti ṣe. Mo mọ̀ pé àwọn tọ́rọ̀ kàn wọ́n ó ṣàtúnṣe, wọ́n ó sì kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹlòmíín náà sì tún fi kẹ́kọ̀ọ́ fún ìgbésí ayé ẹlòmíín. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, torí àwọn èèyàn máa ń gbóṣùbà fún yín. Wọ́n ní àwọn máa ń fẹ́ràn àwọn àlàyé yín. Wọ́n á ṣàlàyé pé ẹ máa ń ṣiṣẹ́ ìwádìí gan-an. Mo sì yìn yín lẹ́ẹ̀kan sí i. Ẹ kú iṣẹ́ takuntakun sà. Ẹ kú iṣẹ́ takuntakun sà, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Ẹ ṣeun sà.
Ẹ̀yin náà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Yes sà. Tóbi Fásùgbà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójúgun, ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé.
Lẹ́fi kú tọ́sẹ̀. Àtùpà fàbùkẹ́ sáyà ọ̀rọ̀ wá ní. Ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ lọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.